Aláàfin Ọ̀yọ́, bàbá wa Ọba Adéyẹmí Tó wàjà, Adéyẹmí, ikú tí kú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè ṣe.
tó wàjà.
Adéyẹmí alówó lódù bí ìyèrè. Nígbà tó wà láyé, ta ló lè dá, ta ló lè kojú Olúmọkò? Bí irú ẹ̀ bá tiẹ̀ wà, bí ẹnìkan bá dárú ẹ̀ lásàsòrò, wíwo lẹ́nu awówó, kò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ká tó sọ pé bóyá irú ẹni bẹ́ẹ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ó sì ṣe pé irú àwọn ẹni bẹ́ẹ̀ gan, ikú ẹ̀sín ni wọ́n máa kú láyé àtijọ́. Kódà kó má sọ fún yàn, irú ẹ̀ ikú ẹ̀sín ni wọ́n máa kú. Aláàfin Ọ̀yọ́, Ọba Adéyẹmí Ọláyíwọlá Lámídì, mò ń porúkọ yín, wọ́n sùn o, wọ́n sùn. Nítorí náà, nípa tẹ́ ẹ sọ, bí àwọn Ọ̀yọ́mèsì ò bá tiẹ̀ gbé ìgbésẹ̀ kankan, alálẹ̀ Yorùbá yóò gbésẹ̀, torí pé ọmọ ọba ni mí, nǹkan tí a ò gbọdọ̀ gbọ́ ni. Onímọ̀ èdè Yorùbá ni mí. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá láti hu irú ìwà ẹ̀tọ́ báyìí, ìwà ìbàjẹ́ gbáà ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó burú ju pé èèyàn ó jalè lọ.
Jàǹfààní oṣù December tọdún tuntun 2025 ní Isnad Estate, Ṣìmáwá, agbègbè táyé ń sọ.
Isnad Homes and Properties, real estate tó fakọyọ.
Lóṣù December tọdún tuntun 2025 yìí, ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, kí o sì gba 500 blocks ìkọ́lé, 10 bags of cement, 5 tons of granite. Ohun tó dára jùlọ fọlọ́gbọ́n ènìyàn ní láti ralẹ̀ tí yóò ṣàǹfààní, tí yóò sì tún rọ̀ ọ́ lọ́rùn láti ní lára àwọn ohun èlò ìkọ́lé. Èyí ti lọ dùn jù. Ènìyàn márùn-ún tó bá kọ́kọ́ sanwó ni yóò lẹ́tọ̀ọ́ sí àǹfààní yìí o. Isnad Homes and Properties dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ralẹ̀ lọ́wọ́ wọn. Kó lè jàǹfààní ńlá bàǹtàbàǹtà yìí. Ralẹ̀ sí Isnad Estate, Ṣìmáwá, sanwó lẹ́ẹ̀kan lásìkò December tọdún tuntun 2025 yìí pẹ̀lú ₦3.5 million plọ́ọ̀tì kan. Fún àlàyé sí i, ẹ pè 08104441104 tàbí 09129859600. Lọ́dún yìí, àǹfààní ńlá rèé o, má jẹ́ kó fò ọ́ ru.
Ọ̀rọ̀ burúkú ó ńlá mọ̀ sí ohun tó ṣẹlẹ̀ láìpẹ́ yìí tí Portable olórin tó bọ́ta tó ń fọ́ntá tó ń fọ́ntá lórí ọ̀rọ̀ Queen Dami ló jẹ́, ó sì ń jẹ́ ohun ìdójútì sí ni. Àìmọye àwọn olólùfẹ́ wa káàkiri àgbáyé láti Amẹ́ríkà, láti United Kingdom ló ń pè wá tí wọ́n ní ọ̀rọ̀ burúkú rèé, ó jẹ́ ohun tó bà nínú jẹ́ tó sì fẹ́ máa ta ẹrẹ̀, ó tiẹ̀ ń ta ẹrẹ̀ yí ìran Yorùbá lára ni àti àṣà wa. Èyí ni mo fi ń kí yín bí tẹ́ ẹ ti ń wò wá jákèjádò àgbáyé. Ẹ kú dédé àsìkò yìí o. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Mo ní olóyè kan gbòógì pẹ̀lú mi nílé agbára tí wọ́n sì tún jẹ́ ọ̀mọ̀wé. Mo kí yín bàbá wa Fájẹyọ̀ Adésọjí Adérẹ̀mí. Mo kí yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ atọ́kùn.
Ẹ ṣeun.
Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, olóyè ní ìlú Ìlá-Ọ̀ràngún, Olúọmọ Agbáṣàga ní ìlú Ìlá-Ọ̀ràngún, tó jẹ́ Ọ̀ràngún Ilé Ìlá Ọ̀ràngún Àga, ó jẹ́ àkọ́bí Odùduwà. Ìyẹn fi hàn pé ìṣẹ̀dálẹ̀ Yorùbá ní orírun mi.
Bẹ́ẹ̀ni.
Yàtọ̀ sí yẹn, mo jẹ́ onímọ̀ èdè Yorùbá
àti olùkọ́.
Àti olùkọ́ èdè Yorùbá bákan náà.
Ilé ẹ̀kọ́ gíga.
Ní ilé ẹ̀kọ́ gíga olùkọ́ni tí ó wà ní Abẹ́òkúta.
Tọ́, ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ Portable yìí, ìgbà tí ẹ gbọ́, báwo ló ṣe rí lára yín náà?
Èèwọ̀, èèwọ̀, èèwọ̀ ni o fún ohun tí arákùnrin Portable ṣe. Ní àkọ́kọ́, Yorùbá wọ́n ní ọmọ jẹgún, ìwọ wá ń sọ pé ìwọ jẹgún. Àkọ́kọ́ ná, èèwọ̀ ni kéèyàn ó jẹgún.
Èèwọ̀ ni kéèyàn ó jẹgún.
Kó tún wá jẹgún tán, kó wá máa sọ káàkiri pé òun jẹgún. Tẹ̀wọ̀n pé wàhálà ti dé bá irú ẹni bẹ́ẹ̀. Àsámọ̀ yẹn kan ni màá kọ́ fi wọlé. Nípa ohun tí ẹ sọ yìí, nígbà tí mo gbọ́, ọ̀rọ̀ rírùn gbáà ni. Ohun tó tini lójú lọ tó ju olè lọ wà o. Ohun tó tini lójú, tó bani lórúkọ jẹ́, tó ju pé èèyàn jalè lọ, nírú ìwà tí ẹni tí wọ́n ń pè ní èmi mọ tó fẹ́ pọ́ tó fẹ́ bú o, tó fi ń fu irú ìwà bẹ́ẹ̀.
Kí èèyàn sọ pé ìyàwó ọba aládé, ọ̀kan nínú ọmọ Odùduwà, ìyàwó ọba aládé Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ ìlú Ọ̀yọ́ tí a ń pè ní Ọ̀yọ́ Empire ńgbà yẹn, ìlú mọ̀míká ni kọjá orílẹ̀-èdè Nàìjíríà ni Aláàfin Ọ̀yọ́ ti ń ṣe àkóso, ó sì jẹ́ àbígbẹ̀yìn Odùduwà. Ìyẹn fi hàn pé ìran Yorùbá, ojúlówó ìran Yorùbá ni Ọ̀yọ́ jẹ́. Téèyàn bá wá ń ta kan irú ìlú Ọ̀yọ́ tàbí ọba ìlú Ọ̀yọ́ lábùkù nípa nǹkan tó ṣe yìí, ó ti kan ìran Yorùbá lábùkù, ó ti kan Odùduwà lábùkù tó jẹ́ orírun Yorùbá. Láyé àtijọ́, màá kọ́ bẹ̀rẹ̀ báyìí pé bí èèyàn bá papòdà nínú ilé kan, bóyá ẹnìyẹn kò dàgbà, ọkùnrin yẹn ò dàgbà, tí ìyàwó rẹ̀ sì wà ní ìbímọ tó sì lè bímọ, irú obìnrin bẹ́ẹ̀ kì í kúrò nílé ọkọ ẹ̀. Ńṣe ni wọ́n máa ń ṣú lópó fún ẹlòmíì, wọn tó ní jẹ́ kó lọ sí. Àwọn máa ń sọ wípé ibi tí iyọ̀ bá wà, ibẹ̀ náà ni ó máa ń somi sí. Ní ti nǹkan tó jẹ́ mọ́ ti ìṣẹ̀dálẹ̀ Yorùbá láyé àtijọ́. Wàyí ò, tá a bá wá ń sọ ti ọba, nígbà tí ọba kan bá wàjà, gbogbo àwọn ìyàwó tó bá wà láàfin, ọba tó bá tún padà gorí ìtẹ́, òun ló ní ìyàwó yẹn. Nígbà tí mo ń ṣèdánilẹ́kọ̀ọ́ lórí nǹkan tí a ń pè ní àṣìlò èdè, àwọn ìyàwó yẹn ni à ń pè ní ìyáàfin. Àwọn tí wọ́n bá ti wà ní ìbímọ, ọba tí ó gorí ìtẹ́ ni ó mọ sún tọ̀ wọ́n, kì í ṣe aráàlú mìíràn. Mo ti rí àpẹẹrẹ ní àwọn ìlú lóríṣiríṣi, ṣùgbọ́n ìfín fẹ́ dárúkọ, tó jẹ́ pé mo ti rí àwọn kan tó jẹ́ pé ọba bíi mẹ́ta ni obìnrin kan tó jẹ́ pé ó bímọ fún nígbà tí ó kọ́ fẹ́ ọba kan tí ó wà ní kékeré, torí láwọn ayé àtijọ́ yẹn àwọn ọba wọn ti máa ń dàgbà kó tó di pé wọ́n gorí ìtẹ́. Nígbà tí míì tún tí ọba yẹn náà tún wàjà, ọba mìíràn tún gorí ìtẹ́, ẹnìyẹn náà tún bímọ fẹ́nìyẹn títí tó fi dé orí ọba kẹta. Kì í ṣe pé bóyá ẹnìyẹn pé bóyá ó já lẹ́yìn ìyá ẹ̀, torí àwọn sọ pé téèyàn bá já lẹ́yìn ìyá ẹ̀, bá jóbìnrin, pé bóyá orí ọkọ kẹta ni ó di pé yóò di pé ọkọ yẹn tó yè, ṣùgbọ́n ìyẹn ò rí bẹ́ẹ̀. Mo kàn sọ bí àpẹẹrẹ ni pé bóyá pé ẹnìyẹn náà pé ó sì wà ní ìbímọ, kì í ṣe pé wá kúrò láàfin lọ fẹ́ ẹlòmíì, ààfin yẹn náà ló sì wà títí tí ó dé pé obìnrin yẹn náà fi di pé òun náà dàgbà tó wá rèwàlẹ̀ àṣà. Nítorí náà nílẹ̀ Yorùbá, Yorùbá bọ̀ wọ́n ní aṣọ tí ìpín bá bọ́, kò sí bàbá ẹni tó lè wọ̀ ọ́.
Kò sí bàbá ẹni tó lè wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni, ó ní ọ̀rọ̀ àwọn ọba nílẹ̀ Yorùbá. Kò sí bí irú ẹ̀ bá tiẹ̀ wà, bí ẹnìkan bá dárú ẹ̀ lásàsọ̀rọ̀, wíwo lẹ́nu awówó, kò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ká tó sọ pé bóyá irú ẹni bẹ́ẹ̀ tasẹ̀ àgẹ̀rẹ̀, kò gbọ́dọ̀ sọ fún ẹ̀dá Ọlọ́run kan. Ó sì ṣe pé irú àwọn ẹni bẹ́ẹ̀ gan, ikú ẹ̀sín ni wọ́n máa kú láyé àtijọ́. Kódà kó má sọ fún yàn, irú ẹ̀ ikú ẹ̀sín ni wọ́n máa kú ní ayé àtijọ́. Ẹ rí i pé níbi tí ọba ní agbára dé láyé àtijọ́, ọba máa ń gbẹ́sẹ̀ lé ọmọbìnrin, kódà máa ń gbẹ́sẹ̀ lé ìyàwó ẹlòmíràn láàárín ìlú. Kátó ìyẹn fi hàn pé agbára ọba hẹ̀rẹ̀ǹtẹ̀ ní ayé àtijọ́ nígbà yẹn. Kò wá sí ẹni tó lè dánrú ẹ̀ lásà wípé yálà ọba wà láyé o tàbí ó ti wàjà o, kò sí ẹni tó gbọdọ̀ fẹ́ ìyàwó ọba. Yorùbá sì bọ̀ wọ́n ní ọgbọ́mọdé búrókò
Bojú ẹ̀yìn.
Ó ń wo ojú ẹ̀yìn, òjò kọ́ lolúwéré mú yan. Ẹ lè fẹ́ béèrè pé kí ni àwọn nípa ti Portable tó jẹ́ pé Aláàfin Ọ̀yọ́, bàbá wa ọba Adéyẹmí Tó wàjà, Adéyẹmí, ikú tí kú ò lè pa, ọmọ àrùn tárùn ò lè ṣe, Adéyẹmí alówó lódù bí ìyèrè.
Portable. tó wàjà.
Nígbà tó wà láyé, ta ló lè dá, ta ló lè kojú Olúmọkò? Mo sì mọ̀ pé Aláàfin Ọ̀yọ́ ọba Adéyẹmí Ọláyíwọlá Lámídì Mo ń porúkọ yín, wọ́n sùn o, wọ́n sùn. Nítorí náà,
Ó dà.
nípa tẹ́ ẹ sọ, bí àwọn Ọ̀yọ́mèsì ò bá tiẹ̀ gbé ìgbésẹ̀ kankan, alálẹ̀ Yorùbá yóò gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ yìí. Torí pé ọmọ ọba ni mí, nǹkan tí a ò gbọdọ̀ gbọ́ ni. Onímọ̀ èdè Yorùbá ni mí. Èèwọ̀ ni nílẹ̀ Yorùbá láti hu irú ìwà ẹ̀tọ́ báyìí, ìwà ìbàjẹ́ gbáà ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, ó burú ju pé èèyàn ó jalè lọ.
Ó dà, ẹ Portable, àwọn èèyàn ní ọmọkùnrin yẹn náà mọ̀ dúró, òun náà máa ń rìn. Wọ́n ní táṣegbé bá wà lára ẹ̀ ńkọ́, pé eléyìí tó ṣe yìí pé àṣegbé ni, torí gbogbo àwọn nǹkan tó ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ kò sẹ́ni tó fi bí o. Wọ́n ní gbẹ̀yìngbẹ̀yìn náà ayé máa gbẹ́nu sọ́rọ̀, wọn á tún gbẹ́nu kúrò náà ni. Ṣé ẹ rò pé nǹkan yẹn náà ó ṣẹlẹ̀?
Ẹ ṣé. Mo fẹ́ sọ pé àwọn ìgbésẹ̀ tó ń gbé, bóyá lálàkọ́kọ́, bóyá bí àṣegbé ni, torí mo gbọ́ pé ó sọ pé ìyàwó ọba yẹn wípé òun tún bá ọmọ ẹ̀ ṣàṣepọ̀.
Ẹ bẹ́ẹ̀ ni.
Bóyá lẹ́yìn ọ̀rẹ́
Ó tún bọ́ rẹ̀ náà ṣàṣepọ̀.
Bóyá nǹkan ń gbọ́ sọ pé
Pẹ̀lú wọn papọ̀ ni o, kì í ṣe lọ́tọ̀ọ̀tọ̀ o. Queen Dami yóò dúró báyìí, àwọn á bá wọn lájọṣepọ̀ gẹ́gẹ́ bí n tó sọ.
Ṣé ẹ rí ohun tó ṣẹlẹ̀ ni pé àìmọ̀kànmọ̀kàn ni. Bóyá yóò ti máa gbọ́ pé bóyá tí èèyàn bá bá ìyá ṣe pọ̀, tí ó bá ti bọ́ ọmọ ṣe pọ̀, wípé irú ẹni bẹ́ẹ̀ pé yóò lókìkí, yóò ní agbára, yóò lówó, tàbí pé bóyá yóò mọ̀ ṣe àṣegbé.
Pé yóò lò fún nǹkan ni.
Bóyá lójú ìwòye tiẹ̀, bóyá lẹ́yìn ọ̀rẹyìn ló ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé kì í ṣe ọmọ bíbí inú ẹnìyẹn nìyẹn. Ṣùgbọ́n tí mo fẹ́ ká mọ̀ ni pé ibi agbára ẹnìkan parí sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀. Ohun tó sì ṣẹlẹ̀ ni pé ẹni tó bá ní bóyá ń lo òǹdè, tó lo òǹdè, nǹkan tí bóyá ó lo òǹdè tí ó fi ṣe gbẹ́kúdè, nǹkan tí ṣe bí ẹranko ni wọ́n máa fi ṣe òǹdè yẹn, ṣé ẹranko yẹn ṣe bọ́jọ́ kan náà ṣe bí wọ́n pa náà ló kú? Ó di dandan kéèyàn kú. Nítorí náà, irú ìwà tí, torí pé bó pẹ́ bóyá ewé máa ń sunko, ewé máa ń sunko. Nígbà tó bá sì yá tí ẹlẹ́mìí ó bá gbà á, ikú sì ní àlùmútù. Kò bó bá fẹ́ mú ni, amúnimọ̀dá ni. Gẹ́gẹ́ bí Barrister ṣe kọ, kódà kò ní jẹ́ kéèyàn dágbére fún olólùfẹ́ ẹ̀. Béèyàn bá níyàá láyé gan, kò ní fúnyàn ní àǹfààní láti dágbére fún ẹnìyẹn. Ó lè sórí oúnjẹ tàbí orí ìrìn. Èèyàn lè mọ ọjọ́ tá a dáyé, a lè mọ ọjọ́ tá a gbéyàwó, ṣùgbọ́n àìmọ̀ ọjọ́ tá a kú, a sì mọ ibi tá a kú sí gan.
Àmọ́
Torí náà, irú ìwà báyìí pé bóyá èèyàn sọ pé àṣegbé, òun ṣàṣegbé, ewé òsùn kò. Bí irọ́ bá lọ lógún ọdún, Ọjọ́ kan lóòótọ́ bá.
ọjọ́ kan ló tó bá.
Àti pé ilé tí a fi tọ́mọ, Ìrì ni ó wòrú ẹ.
ìrì ní òwò.
Ohun tó tiẹ̀ wá dùn mí jù ni pé nígbà tá à ń bá sọ nípa àwọn olórin, ó yẹ kí wọ́n jẹ́ àwòkọ́ṣe nínú ìwà àti nínú orin tí wọ́n ń kọ. Torí tí wọ́n bá ń kọ orin tó jẹ́ pé ọ̀rọ̀ nípa àwọn ọmọlúàbí ni, wọ́n gbọ́dọ̀ jẹ́ àwòkọ́ṣe rere fún ènìyàn nípasẹ̀ ìhùwàsí wọn. Ìhùwàsí wọn yìí ló jẹ́ pé ní ó jẹ́ kí a lè tẹ́tí sí orin tí wọ́n ń kọ, èyí tí a lérò pé ó yẹ kó kọ́ni ní ìwà ọmọlúàbí. Láyé àtijọ́, àwọn olórin, àwọn ni a rí gẹ́gẹ́ bí àwòjíji àwùjọ tó máa ń sọ nípa ìṣẹ̀lẹ̀ àwùjọ. Àwọn tó bá hùwà dára, àwọn ló máa ń tàbùkù wọn. Mo sì rántí nílẹ̀ Yorùbá, wọ́n ní ó kù dẹ̀dẹ̀ ká gbéwì dákẹ̀sán, ọba jáyín tẹ́rí gbaṣọ. Àwọn olórin níbi tí wọ́n ní agbára dé, tí wọ́n bá tàbùkù àwọn èèyàn, irú ẹni bẹ́ẹ̀, tàbí pé wọ́n tiẹ̀ gbọ́ pé ó kẹ́fín pé wọ́n ń bọ̀ láti wá kàn lábùkù, irú ẹni bẹ́ẹ̀ wọ́n sọkùnrin ni. Wọ́n sì ní ní ìlú Ọ̀yọ́ ni eléyìí ti ṣẹlẹ̀ nígbà tí àwọn akéwì rí pé ọba yẹn ń hùwà tí ò tọ́, wọ́n sì gbìyànjú láti lọ sáàfin láti lọ fi orin kàn lábùkù, ṣùgbọ́n kó tó dé, kí wọ́n tó dé ààfin, Ń ṣe ló ṣe bí ọkùnrin. Oríṣiríṣi orin ni wọ́n máa ń kọ. Ó lè pé ilé wọn náà ní ní ẹ̀dẹ̀ wọn náà ní ní ilé àbẹ̀rẹ̀wọ̀ bí ilé èkúté, ilé wọn náà ní.
Ṣé náà ló ní.
Ìyẹn ni pé àwọn tí wọ́n bá ń hùwà dára ni wọ́n máa kọrin irú eléyìí bú. Àwọn tó bá sì jẹ́ ọkọ akọrin tí wọ́n jẹ́ ìlúmọ̀ọ́míká olórin tàbí àwọn akéwì láyé àtijọ́ gẹ́gẹ́ bí ìlú Ọ̀yọ́ tí wọ́n ń pè wọ́n ní akígbe, àwọn ló máa ń kọrú orin bẹ́ẹ̀. Irú ẹni tí ó bá sì kọrin láti fi tàbùkù èèyàn, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ gbé ìwà ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù. Eléyìí ni ó fi jẹ́ pé ó tojú sí ni wípé ẹni tí a pè ní olórin ó wá ń hu tó jẹ́ kó jẹ́ àwòkọ́ṣe rere, ó wá ń hu irú ìwà báyìí.
Tó yẹ kó jẹ́ àwòkọ́ṣe rere.
Ó yẹ tún lè máa sọ síta ojú òtítì láti lè máa sọ síta. Ah, ó kù díẹ̀ káàtó.
Ṣá wá fẹ́ sọ pé pẹ̀lú gbogbo bó ṣe ń bọ́ ta sọrú ẹ̀ síta, ṣá fẹ́ ní kò ló ní ìbáwí ni irú ẹ̀ ṣe ṣẹlẹ̀?
Ó lè ní omi níbàáwí nínú ẹ̀kọ́ ilé Yorùbá. A máa ń pè nǹkan kan ní àbí ìkọ́
Àtàkọ́gbà.
àti àkọ́ọ̀gbà. Yẹn ni pé ẹni tá a bí, bóyá tí òbí rẹ̀ ò kọ́, bóyá nípasẹ̀ oríṣiríṣi nǹkan, bóyá òbí rẹ̀ náà ò jẹ́ àwòkọ́ṣe, tàbí kó má jẹ́ bóyá pé ọkọ tìyàwó lọ́kọ láyà pé wọ́n ti pín gàárì, wọn ò gbé papọ̀ mọ́, jẹ́ pé ọkọ lọ lọ́tọ̀, aya lọ lọ́tọ̀, tí ò wá ní irú ẹni bẹ́ẹ̀ wọn kò ní olùbáwí tàbí olùbẹ̀rù kankan, irú ẹ̀ lè wáyé. Ìmíì sì wà tó jẹ́ pé bóyá àkọ́ọ̀gbà ni wọ́n kọ́ ṣùgbọ́n kò gbà. Àwọn míì wọ́n sì kọ́ bóyá nípasẹ̀ ọ̀rẹ́ ẹgbẹ́kẹ́gbẹ́. Wọ́n ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n mọ irú èèyàn tí o jẹ́.
Tó jẹ́.
Wọ́n sì ní ajá tó bá àgùntàn tó bá bá ajá rìn yóò jẹ̀gbẹ́, yóò jẹ mí, kódà yóò jẹ́wọ́ pẹ̀lú.
Ájẹ̀gbẹ́.
Nítorí náà ẹgbẹ́kẹ́gbẹ́ ńgbà míì ó lè ṣokùnfà àwọn ìwà bẹ́ẹ̀, ìwà àbàjẹ́ àwùjọ náà ó tún ṣokùnfà irú àwọn nǹkan báwọn yìí. Ìwà ọ̀làjú gan tó ti dé bá àwùjọ. Ẹ rí i pé kì í ṣe nítorí pé ó jẹ́ ìlúmọ̀ọ́ká la fi gbọ́. Ẹ rí i pé ọ̀rọ̀ nípa àwọn olóṣó, àwọn kan wọ́n tún pè kan ní hook up.
Bẹ́ẹ̀ ni, àwọn náà ni òyìnbó ẹ̀ ni.
Hook up. Ẹ rí i pé ó ti wá gbalẹ̀ bí ọ̀wàrà òjò lóde òní torí pé orí ẹ̀rọ ayélujára tiẹ̀ ni wọ́n ti ń fẹ́ra wọn. Láyé àtijọ́ ohun tó ti ní lójú ni pé bóyá kóbìnrin kó jẹ́ pé ní ó sọ̀rọ̀ pé kọ́kùnrin wá fẹ́ òun.
Bẹ́ẹ̀ ni, wọ́n tún fi nọ́mbà sí.
Ṣùgbọ́n lóde òní kò tiẹ̀ sí ìtìjú kankan ńbẹ̀.
Kò sí o.
Nítorí náà irú ìwà ìbàjẹ́ báyìí ó yẹ kí àtúnṣe ó dé bá ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá. Ohun tó sì ṣokùnfà eléyìí ni pé àìsí ẹ̀kọ́ ilé, àìfi èdè abínibí kọ́ ọmọ. Nígbà tá à bá ti kọ́ ọmọ láti ẹ̀kọ́ ilé, Yorùbá bọ̀ wọ́n ní láti kékeré ni Mùsùlùmí ti kọ́mọ ẹ̀ lẹ́sìn.
Bẹ́ẹ̀ ni.
Ẹja gbígbẹ kì í ṣe kámọ́ o, láti kékeré ni a ti gbọ́dọ̀ mọ̀, láti kékeré la ti máa ń pè kan ìrókò.
Tí ń pẹ̀ ká àròkò.
Tó bá dàgbà tán, ẹ kò ní lè gbẹ ẹbọ, ẹbọ ńláńlá ni ó máa gbà o. Kódà bá ẹ bá gbẹ́bọ gan tì í, ó lè fà á kékọ́rí kó má gbẹ́bọ yẹn o. Ìyẹn fi hàn pé láti kékeré ó yẹ ká máa kọ́ ọmọ ní ẹ̀kọ́ ilé, ká máa fi èdè abínibí kọ́ ọmọ. Wọ́n sì ní ẹnìkan ní bímọ, ọ̀pọ̀ èèyàn ní bá ní wò ó. Láyé òde òní tó jẹ́ pé kóńkó jábele kálukú ló ń ṣe tiẹ̀, kò fààyè gba pé kí ọ̀pọ̀ èèyàn máa kọ́ni láwùjọ. Nígbà ó sì ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ilé mọ̀fọ̀hùn là ń gbé nísìnyí tó jẹ́ pé èèyàn ń dá gbé ni. Torí náà ìyẹn ló ṣokùnfà láyé àtijọ́ àkòdì ni àwọn òbí wa máa ń gbé, àti bàbá àtọmọ àti ìyàwó tí ọmọ yẹn fẹ́ àti ọmọ náà, wọ́n á jọ máa gbébì kan náà ni, àtẹ̀gbọ́n àtàbúrò ni á jọ máa gbébì kan. Nítorí náà wọ́n á jọ máa kọ́ ọmọ yẹn ní ẹ̀kọ́ ilé lóríṣiríṣi ni. Nítorí náà ìwà ọ̀làjú òde òní àti àìsí ẹ̀kọ́ ilé òun ló ṣokùnfà irú àwọn ìwà ìbàjẹ́ báyìí. Tó jẹ́ pé àwọn míì ẹ rí i pé irú ẹni bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó jẹ́ pé irú àwọn yìí gan ó ń lo ìràwọ̀ wọn láti fi lókìkí, láti fi lówó ni. Ọ̀pọ̀lọpọ̀ irú àwọn tó ń ṣe irú nǹkan bá ohun tó yẹ kí àwọn obìnrin wa mọ̀ nìyẹn. Wọ́n lè láwọn lówó lóòótọ́, ṣùgbọ́n tí wọ́n bá ti ń bóbìnrin ṣàṣepọ̀, àsìkí wọn ni wọ́n máa ń lò. Irú wọn ẹ rí i pé wọ́n lè máa lo kíní nǹkan ìnujú yẹn, wọ́n á fi nu ojú ara àwọn obìnrin yẹn tíyẹn ò sì ní mọ̀.
Nítorí náà kí àwọn obìnrin kí a ṣọ́ra, kí a kọ́ àwọn ọmọ wa, kí àwọn ọmọ wa nítẹ́lọ́rùn nítorí owó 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 owó. Àwọn tí wọ́n lókìkí torí pé wọ́n lówó lọ́wọ́ ni wọ́n mọ̀ bá lọ. Ohun tí ò dára ni, ohun tí ò dára kò dára ni, kò lórúkọ míì, kò dára náà ni. Kò sì yẹ kí àwọn ẹgbẹ́ olórin tó kù, ó yẹ kí wọ́n pe àkíyèsí irú ẹni yìí, kí wọ́n pe àkíyèsí rẹ̀ sí àwọn ìwà dára tí ó ń hù yìí, kó má ba iṣẹ́ orin jẹ́.
Ó dáa. Mo rí pé ẹ mẹ́nubà ti ọ̀rọ̀ Queen Dami yẹn fún rẹ̀ rẹpẹtẹ, ọ̀rọ̀ Portable Portable nìkan ni. Tóbìnrin yẹn ń kọ́ tó jẹ́ olórí tẹ́lẹ̀ láàfin.
Ṣé ẹ rí tiẹ̀ yẹn? Nítòótọ́ tá a bá bẹ́ràn wí, ká bẹ́ràn wí nípa tẹnìyẹn, ṣùgbọ́n irú olórin tó jẹ́ ìlú mọ̀míkà ẹ̀ ló yẹ ká kéèyàn ó tẹpẹlẹ mọ́ jù. Ọ̀rọ̀ tiẹ̀ ló tini lójú gan. Ẹni tó wá jẹ́ ìyàwó ọba láàfin tí kì í ṣe baálẹ̀ o, kì í ṣe ọba ìlú kéréje kéréje o.
First class.
Tí ẹ tún ju first class lọ. Ọba ìlú Ọ̀yọ́ láyé àtijọ́ tó jẹ́ pé mo ṣe ìmọ̀ ẹ̀kọ́ nípa ìtàn, nǹkan tá à ń pè ní Ọ̀yọ́ Empire, gbogbo ilẹ̀ Yorùbá ní gbogbo agbára rẹ̀ fẹ́ẹ́ dé, kódà ó tún kọjá ilẹ̀ Yorùbá, ó dé ilẹ̀ olómìnira Benin àti àwọn ìlú míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo tún sọ nígbà tí mo ń ṣe ìpàjùwà pé ọ̀kan lára gbòógì ní ọmọ Odùduwà ni ọba Aláàfin Ọ̀yọ́. Ẹ tó jẹ́ pé ìyàwó tí Aláàfin bàbá wa tó gbéṣẹ̀ tó wàjà, Aláàfin Ọláyíwọlá, ẹni tó mọ̀ nípa ìṣe àti àṣà ilẹ̀ Yorùbá ni, tí èdè Yorùbá sì dáńtọ́ lẹ́nu ẹ̀, ẹni tó ń jó tó mọ̀ nípa ìlù àti nǹkan ìṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá. Kò wá yẹ kó jẹ́ pé irú ìyàwó ọba bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ yìí yóò ṣẹ́wó mọ́ lára. Ó burú jáì, ó burú jáì. Ṣùgbọ́n lọ́pọ̀ ìgbà náà la ti rí pé a ti rí kàńdá nínú ìrẹsì, a ti rí kàńdá nínú ìrẹsì. Mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé kí bàbá wa tó di pé wọ́n á papòdà tó jẹ́ pé wọ́n wàjà ní irú ìwà báyìí yóò ti máa ṣẹlẹ̀ tí wọ́n sì ní fura, tí wọ́n sì ní fura. Nítorí náà ó yẹ kí irú ìyàwó báyìí kí ó lọ túbá, kó wá bí ó ṣe lọ túbá. Ó ṣe pàtàkì kó wá bí ó ṣe lọ túbá. Wàyí ò máa tún wá pé àwọn ọba wa, ẹ jẹ́ ká gbìyànjú láti mú àṣà àti ìṣe Yorùbá ní ọ̀kúnkúndùn, nítorí pé àṣà àti ìṣe Yorùbá ti ń parun, òun ló ṣokùnfà irú eléyìí. Bí ó bá ṣe pé àṣà àti ìṣe Yorùbá ti ń parun, kò sẹ́ni tó lè dán irú ẹ̀ sọ̀rọ̀ nípa wípé nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀ yóò ti ṣẹlẹ̀.
Á ṣẹlẹ̀ sí.
Kò tiẹ̀ sẹ́ni tó lè súntọ̀, torí gẹ́gẹ́ bí kò ní lè ṣe bí ọkùnrin tó bá lóun sùn tọ̀ irú ọba bẹ́ẹ̀, torí pé mi ò ní ìgbín ìyọta nínú karahun.
Pé ṣùgbọ́n àwọn, ẹ má bínú bàbá, ṣùgbọ́n àwọn míì wá sọ wípé ọ̀pọ̀ àwọn ọba aládé wa lónìí wọn ní agbára mọ́ bíi tàtijọ́, torí nígbà àtijọ́ èèyàn lè dánrú ẹ̀ wò yóò dẹ̀ tán lójú ẹsẹ̀ gan ni.
Òun náà sẹ́yìn pé mo sẹ́yìn pé mo sọ náà pé àwọn ọba wa lóde òní wọn mú àṣà àti ìṣe Yorùbá ní ọ̀kúnkúndùn. Ìyẹn ló fà. Ẹ wo ní ìpínlẹ̀ Èkìtì, ẹ wo inú àwọn ọba mẹ́ta, àwọn méjì ni wọ́n padà nù.
Wọ́n padà nù ńgbà náà, bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn pé kẹta, torí pé ó jingiri nínú, ó tó lọ́mọkùnrin, àwọn nǹkan abínibí, àjogúnbá, nǹkan àjogúnbá, àjẹsára ó ti wà lára ẹ̀.
Ó tó tán lọ́mọkùnrin.
Torí náà mo ń fi àkókò yìí, mo ń lo àǹfààní yìí láti ké sí àwọn ọba wa pé ká mú àṣà àti ìṣe Yorùbá ní ọ̀kúnkúndùn. Ọ̀rọ̀ nípa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ní ìsìn ló jẹ́ pé àkọ́kọ́ wọn tẹ̀lé ìlànà Yorùbá láti jọba. Ọ̀rọ̀ pé à ń gbé ọ̀pẹ̀lẹ̀ sánlẹ̀ ìyẹn ò sí mọ́. Ojúsàájú ló kù, ẹni tó bá ti lówó ni. Kódà àwọn ọ̀pọ̀lọpọ̀ wọn ní jẹ́ ọmọ ọba tí ó bá ti pé wọ́n ti lówó. Ọ̀rọ̀ pé à ń lọ pèbí, nínú ìpèbí wọ́n á ti kọ́ wọn ní àṣà àti ìṣe Yorùbá. Nínú ìpèbí ni wọ́n á ti ró wọn ní agbára.
Kó jẹ́ pé tá a bá forí sapá apá apá ni, tá a bá lẹ òkúta, tá a bá lẹ ẹyin mọ́ òkúta, yóò fọ́ dànù ni lọ́rọ̀ àwọn nígbà tí a bá ti ró wọn ní agbára ní ìpèbí. Ṣùgbọ́n gbogbo yẹn ò sí mọ́. Ìpínlẹ̀ kan ni wọ́n ti sọ wípé ẹ̀sìn tó bá wu ọba, ìlànà tó bá wu ọba ló lè lò láti fi joyè, ìlànà tó bá wu ọba náà ni kí wọ́n fi sín tàbí kí wọ́n fi ṣe ètò ìsìnkú ẹ̀ nígbà tó bá wàjà. Irú àwọn nǹkan báyìí ó ń ṣe àkóbá fún àṣà àti ìṣe Yorùbá ni. Nítorí náà kí àwa lọ́balọ́ba ní ìpínlẹ̀ Yorùbá, ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká dìde sọ̀rọ̀ yìí. Wọ́n ti ń tẹ ipò ọba lójú, àwọn ìjọba gan olóṣèlú ti ń tẹ ọ̀pọ̀ ọba lójú. Ìyẹn ló ṣokùnfà bí àwọn olórin tàbí àwọn tí wọ́n rò pé gbajúmọ̀ làwọn, tí wọ́n ń ṣe ọmọlúàbí ènìyàn, tí wọ́n fi ń hurú wà báyìí. Nítorí náà àwa ọba nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ á dìde sọ̀rọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba gan wọn ìwọṣọ ilẹ̀ Yorùbá mọ́, wọn lè sọ èdè Yorùbá, wọn á mọ èdè Gẹ̀ẹ́sì ní bí àlejò bá wá, èdè Gẹ̀ẹ́sì ni wọ́n sọ. Ẹ wo tẹ́ bá dé ilẹ̀ Haúsá, bí àwọn èèyàn àlejò bá wá sọ́dọ̀ wọn, èdè Haúsá ni wọ́n sọ. Wọ́n á gba ògbìfọ̀ ní láti máa sọ tú sí èdè Gẹ̀ẹ́sì. Kí ló dé tí àwa Yorùbá tí a fi máa ṣe léyìí? Nítorí náà ẹ jẹ́ ká ṣe àtúnṣe sọ̀rọ̀ yìí. Àwọn ìjọba ilẹ̀ Yorùbá wọ́n ti ń gbìyànjú. Ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n ti ní gbogbo ogúnjọ́ oṣù, gbogbo ogúnjọ́ oṣù kẹjọ lọ́dọọdún wípé wọ́n máa ṣe àṣà àti ìṣe Yorùbá. Wọ́n á máa gbìyànjú láti fi máa rántí àṣà àti ìṣe Yorùbá. Ṣùgbọ́n kù ní bọ́n ró ilẹ̀ àwọn ìpínlẹ̀ míì náà tún ń wo àwòkọ́ṣe yìí nílẹ̀ Yorùbá. Ṣùgbọ́n eléyìí ò tíì tó. A gbọ́dọ̀ mú àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ mú ní ọ̀kúnkúndùn kí àṣà àti ìṣe Yorùbá kó má bàa parun.
Tọ́ ẹ ṣeun bàbá, àgbà yín ò sì ní tán lórílẹ̀. Gẹ́gẹ́ bí olóyè aríbẹ́ ṣe fi tara sọ̀rọ̀ nítorí pé ó ka yín lára, ìran Yorùbá ó ka yín lára, ọ̀rọ̀ ìgbéga Yorùbá ó ka yín lára, ó sì dá bẹ́ẹ̀. Torí ẹ̀ ni àwa náà ṣe ń wò pé àfi ká pe àwọn tó jẹ́ àgbàlagbà, ẹ̀yin àgbàlagbà sì rèé, wọ́n ní ẹ̀ ní wà lọ́jà kórí ọmọ tuntun wọ́, òun ni a ṣe fàyè lẹ̀ pé ó dà. Ẹ tún ṣàlàyé gẹ́gẹ́ bí olóyè tó tún nírìírí tó tún jẹ́ ọmọ ọba, kí ni tí ó wà lórí ẹ̀. Ọ̀rọ̀ sì rèé o, ẹ̀yin èèyàn wa jákèjádò àgbáyé, ẹ rí i pé nǹkan kan nǹkan sì ti ń balẹ̀ Yorùbá, ṣùgbọ́n ìdúró ò sí, ìbẹ̀rẹ̀ ò sí, àfi kí ìṣinilétí yìí kó máa wáyé, bóyá yóò lè ṣàǹfààní nínú ayé kó wá, pàápàá nínú àwọn ìdílé kọ̀ọ̀kan, torí ọwọ́ òbí òun ló kù sí o, pé ẹ wà nílùú òyìnbó, ẹ má wò pé kò kàn yín, ó kàn yín, pé ẹ wà nílé níbí ẹ̀ ń wò wá, ẹ má wò pé kò kàn yín, ó kàn yín tán, nítorí pé ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́ ní Yorùbá wí o. Àmọ́ rírì yín bàbá, ẹ ṣeun.
Mo dúpẹ́.
Olóyè Ọ̀mọ̀wé Adésọjí Adérẹ̀mí Fájẹ́nyọ̀, ẹ ṣeun. Tọ́ ẹ kí àwọn èèyàn ká tó máa lọ lórí ètò.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, yóò mọ̀ dáa fún gbogbo wa o.
Àmín.
Ẹ̀kọ́ ni eléyìí kọ́ wa, gbogbo àwa tá à ń gbọ́ wa, pàápàá ọmọ ilẹ̀ Yorùbá, nílẹ̀ Yorùbá la wà ní tàbí lókè òkun. Ẹ jẹ́ ká máa mú àṣà àti ìṣe Yorùbá, ẹ jẹ́ ká máa gbé lárugẹ. Àwa tí a bá jẹ́ ọ̀rẹ́ tàbí ojúlùmọ̀ fún arákùnrin tá a sọ̀rọ̀ yìí tàbí ìyàwó ọba tí a sọ nípa rẹ̀ yìí, ẹ jẹ́ kí á pè wọ́n sí àkíyèsí kí wọ́n kọ́wọ́ mọ bọ́ṣọ. Yóò dáa fún gbogbo wa. Ẹ ṣeun.
Àmín, àmín. Tọ́ ẹ ṣeun o ẹ̀yin èèyàn wa, kò ní jù báyìí lọ. Ẹ lọ sí comment section, ẹ já mi ìròyìn, ẹ like, ẹ comment, ẹ subscribe sórí ìkànnì yìí. Ẹ mọ́ gbàgbé Bembeyeke Comedy, àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan ó tún gbéra sọ gan gidi tá a tó fi kẹ́kọ̀ọ́ pẹ̀lú ìgbélárugẹ àṣà wa náà ni ó tún ń pa ní lẹ́rìn. Àmọ́ rírì yín, torí pé ẹ̀yin lèèyàn wà wá lèèyàn yín, bẹ́ẹ̀ yóò bá jẹ́ tẹ ẹni kì í wò kàn ní ẹni. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí, ẹ ti wò lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa share ẹ̀ fáwọn ẹlòmíín lóní
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Ṣetán láti mú àfojúsùn ọlọ́jọ́ pípẹ́ rẹ ṣẹ. Bí ọ̀wọ́n gógó àti àìtó oúnjẹ ṣe ń bá àwọn èèyàn fínra. Ṣiṣẹ́ àgbẹ̀. Kódà bó o jálákọ̀wé tàbí ń gbé lókè òkun. Isnad Homes and Properties ṣàgbékalẹ̀ Flourish Estate, Ìkànnà Balógun, tí kò jìnnà sí Gateway Polytechnic, Ṣàpàdé, 15 minute drive ni. Isnad ṣètò àǹfààní aláìlẹ́gbẹ́ fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ́ tiwọn. Ló bá gba 10 kg kóró àgbàdo fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 20 bundles igi ẹ̀gẹ́ fún éka kan lọ́fẹ̀ẹ́, tàbí 500 igi ọ̀gẹ̀dẹ̀ tí o máa gbìn fún éka kan lọ́fẹ̀ẹ́. Ní èyí tó o bá fẹ́ nínú ẹ̀. Ẹ má gbàgbé pé àǹfààní yìí wà fún 20 ènìyàn tó bá kọ́kọ́ sanwó lẹ̀. ₦3 million ní éka kan. Ilẹ̀ oko Isnad Homes and Properties tún wà ní Ìtorí, Ọbáfẹ́ àti Orílẹ̀ Òkò. Bí o bá fẹ́ dáko tí kò sì sí àyè fún ọ láti mójútó, ìlànà àti àsọyé wà tó sì máa rówó látòrí ilẹ̀ tó o bá rà. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè 08104441104 tàbí 09129859600. Gbé ìgbésẹ̀ lónìí kí àsìkò òjò tó ń bọ̀ yìí má fò ọ́ ru.
Iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa, ẹni òṣìṣẹ́ á máa jalè.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.